Gbogbo ọ̀rọ̀ yín ló yé mi, àmọ́ báwo gan-an la ṣe lè bọ́ lóko ẹrú yìí?
Ẹ̀yin fúnra ara yín lè lè múra yín kúrò nínú oko ẹrú tẹ́ wà, nítorí pé ìjà òmìnira ni. Ẹni tó bá fẹ́ lọ sí school nínú yín, àbó fẹ́ kọ́ṣẹ́ nínú yín, àbó fẹ́ máa tajà nínú yín, èmi ready àti ṣe fún ẹ̀yin náà.
Mo mọ̀ pé as a businessman tó fi lè mú ẹ tó gbàgbé 10,000 àbí tó ń rẹran fọ́mọ, òun fẹ́ ọmọ yẹn.
Orí ẹ̀ burúkú burúkú ni aláyànjú ràn tójú bọ́lé ẹran ní òrù.
Ẹ sọ pé bí ní ibi ní pé àwa náà lálákòóso gbogbo ìlú yìí.
Say that is welcome you and is collect you hand and leg.
Oh, no, collect my hand and.
Is collect you hand and leg. Wọ́n gbà yín tọwọ́ tẹsẹ̀. Is collect you hand and leg.
Ta ló lè rán mi létí ẹ̀kọ́ tá a kọ́ last? Ọ̀yá.
Ikú tó pẹ́ lẹ́dìyẹ tó gbọ́dọ̀ tún pèlè ewúrẹ́. Ikú tó pẹ́ lẹ́dìyẹ kò gbọ́dọ̀ tún pèlè ewúrẹ́.
Ikú tó pẹ́ lẹ́dìyẹ tó gbọ́dọ̀ tún pèlè ewúrẹ́. Ikú tó pẹ́ lẹ́dìyẹ.